Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ah, ó já sẹ́kún. Ta ló já sẹ́kún fún? Ẹ ti mọ̀ wípé táwo ò bá ti rí báyìí, àwa kì í sọ ìtú a bá sọ gan. Á jẹ́ pé a ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé òtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Gbogbo wa la mọ̀ pé olóyè Sunday Igboho wọ́n lọ kí bàbá wa Ọọ̀ni Ifẹ̀, tí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ dẹ̀ ń ṣèlérí pé ó ní kí wọ́n mú ohùn wọn sílẹ̀. Ṣe rí nínú fídíò yìí àti fídíò Yèyé Dára tó wà lókè yìí, pẹ̀rẹ́pẹ̀rẹ́ àṣírí tí àwọn èèyàn máa tú ó wà ń bẹ̀, ẹ̀dẹ̀ máa rí i wò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wá pé gbogbo irọ́ tí wọ́n bá ń pa nígboro lórí ìkànnì yìí lẹ́ ó ti máa rí òtítọ́ àti òdodo. Bàbá wa Ọọ̀ni Ifẹ̀ ó ṣèlérí lọ́jọ́ náà wípé àwọn yóò fún Ìrú Ẹkùn ní 100 million. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ gbé mọ́tò Hilux fún Ìrú Ẹkùn. Ẹ wò ó, ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu Yèyé Dára náà ká tó wo ẹ̀yin náà ó wàá mọ ẹni tó já sẹ́kú fún.
Mo fẹ́ kí gbogbo yín mú mi lóhùn lé ní kékulé kó gbọ́ kó sọ fún toko gbogbo.
Látijọ́ tí bàbá Ọọ̀ni ti ń sọ̀rọ̀, èmi ò tí ì gbọ́ bí tí bàbá tọ̀rọ̀ ti ká wọn lára tó sọ wípé ẹ dì mí lóhùn-ún, àbí ṣó o ti gbọ́ ni?
Wá sí ẹni tí ó mọ̀ ìlú tí Sunday Igboho ti jáde. Ṣe gbọ́ ti Gani rí? Question mo bi gbogbo yín o.
Ọ̀rọ̀ yẹn lágbára o.
Ṣe gbọ́ ti Gani rí? So ẹ tó pèèyàn lọ́mọ àlè, ibi tẹ́ máa ti mọ̀ pé ọmọ.
Ẹ gbọ́, òótọ́ ni òótá ló mórí kí Gani lóòótọ́. Mi gbọ́ rí o. Lóògùn ọ̀fẹ́ lèmi kàn máa ń gbọ́, lóògùn ọ̀fẹ́ o. Ah, ẹ máa sọ̀rọ̀ ní òótọ́ ni.
Bí kò máa yí orúkọ, kò máa yí orúkọ àwọn balógun.
Mo sọ yìí o, ẹ quote me with my words o, yí nǹkan kan o, kí ẹ lè mọ̀ wípé ohun tí bàbá Ọọ̀ni sọ, wọ́n dúró títán pátápátá yányán, kò sí àní-àní. Wọ́n ní wọ́n pé wọ́n mọ ohun tí wọ́n ń sọ, kò ń ṣe wípé bí àwọn ò mọ ohun tí wọ́n sọ. Wọ́n address gbogbo àgbáyé lórí iṣẹ́ Sunday Adéyẹmọ, Adéyẹmọ Sunday, Olúọmọ Sunday Adéyẹmọ ńyọ. Ẹ má jà máa gbàgbé Olúọmọ yẹn, Olúọmọ Sunday Adéyẹmọ ń. Wọ́n ní ká di ọ̀rọ̀ tí wọ́n sọ yìí lórí wọn àti Ìrù Ẹkùn private security, wọ́n ní ká quote ọ̀rọ̀ wọn, ká dẹ̀ dímú, ká fi mark sórí ẹ̀ wípé àwọn làwọn sọ bẹ́ẹ̀. Ó yá, daddy kábíyèsí.
Lágbára lẹ káàárọ̀ òjíire, gbogbo tá a bá ní kí gbogbo wa dájọ́, ká dájọ́ fólú ọmọ yìí.
Wọ́n ní gbogbo ohun tí oníkálukú wa bá ní, owó ni, ọlá ni, ọrọ̀ ni, anything, wọ́n ní kẹ́ ẹ jẹ́ ká dájọ́. Okay, torí ẹ gbọ́ mẹ́nímẹ́ní nípa ẹ̀, ọ ṣáà ní ká dájọ́, àbí gbogbo agbára lẹ gbọ́? Okay, ẹ jẹ́ àmọ́ agbára, agbára gbogbo nǹkan tó ìmúṣagbára tí gbogbo ọmọ kóòtù ajíire Yorùbá bá ní, gbogbo jáwéjáwé, wàgbòwàgbò, gbogbo ìyá Ọ̀ṣun, èmi lògùn, Ọya, Ọbàtálá, everything, everything, gbogbo prophet and prophetess, gbogbo ibi tẹ́ ti ń pè tó ti ń gbọ́ tàdúrà yẹn tó ti ń gbà bí ajé bí idán, gbogbo chief imam, àfáà, ó ti yá. Bàbá wa Ọ̀nìrìṣà ló ti yá, wọ́n ló ti yá. Gbogbo nǹkan ìmúṣagbára pátápátá, wọ́n ní kí gbogbo àgbààgbà, gbogbo religious leader àti wọ́n tó head religion, wípé tó o ní agbára spiritual, wọ́n ní ká dájọ́. Wọ́n ní bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn àbẹ̀yìn ò máa rí ni, torí wọ́n ní ẹni tó bá máa fúnni láṣọ báyìí pé gba aṣọ yìí kò wọ̀, wàá kọ́kọ́ wo tọrùn ẹ̀ pé báwo ni tọrùn ẹ̀ ti rí. Wọ́n ní kì í ṣe wípé àwọn kan ń sọ fún yín ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní ká sọ pé ẹ jẹ́ agbára jọ, ẹ jẹ́ àṣẹ kinní kan, ṣùgbọ́n àwọn akọ́kọ́ bẹ̀rẹ̀ báwọn ṣe sọ pé ká dágbára jọ fún Chief Sunday Adéyẹmọ Olúọmọ wa láti fi support Ìrù Ẹkùn, láti gbé Ìrù Ẹkùn débi gíga. Wọ́n ní jagunjagun ní lára jagunjagun ilẹ̀ Yorùbá ní lára jagunjagun ilẹ̀ Oòduà ní. Wọ́n ní àsìkò ti tó láti dá agbára jọ fún àbíkílẹ̀ ní mo wí.
Ẹ jẹ́ a máa gbọ́ bọ̀.
Àwọn tó jogún nǹkan láíláí tó kó pamọ́, ó yẹ kí gbogbo wa kó jáde ní àtẹ̀mí tí mo bá yín sọ̀rọ̀ ẹ. Tí mo jogún lórí ìtẹ́ yìí, àwọn tó ń ṣe ìdáàbòbò wa bí olú ọmọ yìí, èmi náà máa bẹ̀rẹ̀ sí kó tèmi jáde fún ilé ní ọjọ́.
Ṣé ti gbọ́?
Nǹkan wà nílẹ̀ káàárọ̀ òjíire o. Nǹkan wà nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹni tó bá mú òwú tó rò pé títí ló mú, tó bá di òwú fún, àmọ́ ẹ̀ pé òwú ju òwú lọ. Ogun òkú wa nílẹ̀ káàárọ̀ òjíire kò dẹ̀ ní ṣẹlẹ̀ títí láéláé. Àwọn aláṣekù wa nígbà kùtùkùtù, ẹni tó ní òkígbẹ́ agbèjáde, ẹni tó ní ẹgbẹ́ agbèjáde, ẹni tó ní kánọ̀kò agbèjáde, ẹni tó ní ọ̀kẹ́, tó ní ọ̀pọ̀lọpọ̀ ẹrú, tó ní ọ̀pọ̀lọpọ̀ jagunjagun akójáde, wọn kò lé akọni lọ́wọ́. Kí ni wọ́n fi ń ṣoògùn náà? Owó ni. Ó wà nínú Bíbélì, ó wà nínú Kùránì.
Owó ni kẹ̀kẹ́ yìn rere.
Owó ni kẹ̀kẹ́ ìyìn rere.
Bẹ́ẹ̀ ni, daddy. Ah, kábíyèsí o, ó ti dójú ẹ̀.
Tó bá fẹ́ já ewé, tó fẹ́ já egbò, owó náà ló.
Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ọ̀rọ̀ tí bàbá wa Onírìṣà sọ mẹ́yẹn, ǹjẹ́ ó yé wa bí? Ah, hey, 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 hey. Bí ìwọ̀nba tẹ̀mí rí nínú ọ̀rọ̀ yẹn, bàbá ti endorse ìrù ẹkùn, nothing more. Bàbá ti ṣe kí ni? Bàbá ti endorse ìrù ẹkùn. Ọ̀nìrìṣà Àdìmúlà, olórí gbogbo ọba, wọ́n ti bọwọ́ lùwé. Wọ́n láwọn dúró tán lẹ́yìn Olú Ọmọ Sunday Adéyẹmọ. Wọ́n láwọn fọwọ́ sí, wọ́n fi gbogbo ara sí ìrù ẹkùn. Kò ń ṣe ìrù áyánmọ́ o, ìrù ẹkùn ti gòkè àgbà o. Gbogbo ọba aládé ló ti fọwọ́ sí yẹn o. Nígbà tí bàbá wa Onírìṣà ti bọwọ́ lù ú, gbogbo ọba aládé nílẹ̀ kóòtù ajíire Yorùbá, gbogbo wọn náà ti fọwọ́ sí ìrù ẹkùn. Gbogbo wọn náà ti ṣetán láti ṣe kíni? Láti fọwọ́ ti ọwọ́, láti fẹ̀yìn ti ẹ̀yìn, láti kó gbogbo anything láti fi ti Ìgbòho lọ́wọ́, láti protect ilẹ̀ Yorùbá. Ṣe rí wípé iṣẹ́ tó ní agbára òun ló ní ilẹ̀ gbé síwájú ọmọ Adéyẹmọ.
Wọ́n ń gbé ìrù ẹkùn tí wọ́n ní ẹ wọ́n ń wọ eré ojúlé sójúlé ẹ, wọ́n ń wọ ọtí náà, ń dáwó yaya, wọ́n ń débẹ̀ jù, wọ́n wọ one place to another. Amọ́ra wa o, kọ́ má kógun wọ ìlú Ìbẹ̀jú Lẹ́kì o, kọ́ má gbógun wọ ìlú Ìbẹ̀jú Lẹ́kì o. Ọlọ́pàá ò ní dá sí o, ọlọ́pàá dá wa mọ̀ o, amọ́ra wa o, ọlọ́pàá ò ní dá sí o. Kí wọ́n má dá divide and rule sílẹ̀. Wọ́n ti ń kó irú pọ̀ mọ́ ṣàpà, wọ́n ti ń lọ kó àwọn ọmọ ẹgbẹ́ tí ò yẹ kí wọ́n kó wá, tí wọ́n kó wọn, tí wọ́n ní ẹ ìwé ẹ̀kún. Irọ́ ni wọ́n ń pa o, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe o. A ò ní fẹ́ kí ẹ̀jẹ̀ ta sílẹ̀ ní ìlú Ìbẹ̀jú Lẹ́kì. Wọ́n mọ ohun tó ń ṣe o. Kí wọ́n máa ní àwọn OPC ní àwọn OPC ní OPC kan o. Òun ni a ṣe tètè jáde tàbí tètè sọ fún yín sà, ẹ̀yin màmá wa, ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin bàbá wa, nítorí ẹ̀mí àṣẹ tètè ń jáde, nítorí pé a ti ń rí wọn gbogbo ibi tí wọ́n ń dé. OPC ó ṣe OPC lẹ́gbàá Ìbà Gani Abiodun Ìgẹ̀rẹ̀, à ń ṣe oníjàgídíjàgan o. Ẹ̀ náà ẹ̀ mọ̀ wá ní Ìbẹ̀jú Lẹ́kì o, a ò fọ wàhálà o, bọ̀ kí wọ́n má gbé divide and rules, kí wọ́n má gbé wá. Adára wa mọ̀. Àwọn ọmọ Ìbẹ̀jú Lẹ́kì, wọ́n dára wọn mọ̀ o. Kí wọ́n má gbé àwọn ọmọ àtọ̀hún rìn wá, ọmọ Ìbẹ̀jú Lẹ́kì tó jọmọ.
Now, tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu brọ́dà wa yìí dáadáa, ó ń jẹ́ kó yé wa wípé àwọn fi message ránṣẹ́ sí kábíyèsí ọba Ìbẹ̀jú Lẹ́kì, Oníbẹ̀jú Lẹ́kì, kí wọ́n má welcome Chief Sunday Adéyẹmọ sí Ìbẹ̀jú Lẹ́kì àti security group wọn, Ìrù Ẹkùn.
Ẹ fẹ́ tí ara yín gbọ́ lẹ́nu ẹ̀ tó ní òun ìkan lára àwọn OPC Ìbà Gani. Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn pé kí ni ìṣòro gan-an tó tọ́lé wọn? Kí ni problem? Kí ni wàhálà? Kí lógun? Kí ló fa wèrè lọ́yàn? Kí ló dé? Ṣé ẹ ní life mọ́ ni tó ṣe wá jẹ́ wípé movement ṣe Sunday Igboho òun ní nǹkan tó kù tẹ́ wá ní àṣẹ̀ṣẹ̀dù? Ṣé bẹ́ẹ̀ ni iṣẹ́ tán lọ́wọ́ yín tán tí ẹ rí nǹkan kan ṣe? Situation gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, does that mean wípé kò sí kankan tó dẹ̀ kàn yín bẹ́ẹ̀ yàtọ̀ fún ọ̀rọ̀ Chief Sunday Igboho? Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, báwo lẹ̀fọ́ ṣe máa fẹ́ sọ wípé òun fẹ́ lé ẹ̀fọ́ ẹgbẹ́ òun kúrò nínú àwo tán jọ belong sí? Àbí ọmọkùnrin yìí ò mọ̀ ni? Àbẹ́yìn ò máa gbọ́? Ó ní àwọn irúwọ́ ògiri wá, àwọn àtọ̀húnrìn wá, tálàtọ̀húnrìn wá ní ilẹ̀ tá a jọ belong sí, ní ilẹ̀ kóòtù ajíire, ilẹ̀ Yorùbá tó jọ belong sí gbogbo wa tá a jọ ní. Bẹ́ẹ̀ ni wípé mo wá látèkìtì, mo fẹ́ wọ Lagos kan ní ẹ̀ẹ̀kan má gbà mí láàyè kí n wọbẹ̀, àbí mo fẹ́ lọ sọ́yọ́ àbí Ògùn àbí Ọ̀ṣun torí àtọ̀húnrìn wá. Bó ni mo ti já tọ̀húnrìn wá nígbà tó jẹ́ wípé Ilé Ifẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀ wá? Tá wá látọ̀húnrìn wá bẹ́ẹ̀? Àyà kò yín o, ẹ̀yin OPC Ìbà Gani, àyà ń kò yín gan o, àyà ń kò yín gan o. Ẹ ti fẹ́ hàn bó the fact pé ikọ́ tẹ́ rí tẹ̀rù wípé ẹ fẹ́ máa fọwọ́ lálẹ̀ fún àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ bàbá wọn. Àwọn kan ò gbúdọ̀ rìn síbí, ibi tẹ́yin bá ti tẹ̀ nílẹ̀ Yorùbá, ẹlòmíì ò tún gbúdọ̀ tẹ̀bẹ̀. Sẹ́ẹ̀sù ó jẹ́ family house yín. Tí ò bá jẹ́ àrífín náà, àrífín ni. Ara nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Tí ò bá jẹ́ ọ̀rọ̀ àrífín, how dare you láti máa address ọba Ìbẹ̀jú Lẹ́kí, àlejò tán máa gbà, àlejò tán ní gbà tá lẹ́yìn kẹ̀dẹ̀ máa wá wò. Ìbá tẹ̀ jẹ́ pé OPC Ààrẹ Gani Adams chapter, wọ́n jẹ́ wọ́n wu ìwà tó gbádùn tó jẹ́ wípé wọ́n fi ọkàn àwọn èèyàn balẹ̀. Ẹ má bínú, ẹ kálẹ́, ẹ kálẹ́ daddy. Mo wà lórí ètò, mo wà lórí ètò ni. Àwọn ni òkè ṣe fẹ́ dá sétò ní kí gbé yín sí speaker sir. All right, à ń gbọ́ yín sir. À ń gbọ́ yín.
Ẹ kalẹ́ fún ètò.
Yes sir. Àwọn ọmọ Gani ló ní kí wọ́n má welcome Ìgbòho.
Ẹ máa gbọ́, mo ti gbọ́ ya, mo ti ń gbọ́ gbogbo ẹ. Ṣe rí Gani kan sojú ayé ni, ṣe gbọ́ mà? Hello?
À ń gbọ́ yín, daddy.
Wọ́n kàn sojú ayé pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yẹn ni. And tẹ́ ẹ bá wo interview rẹ̀ nígbà tí ó ń sọ̀rọ̀, tó ń sọ pé ojú ọ̀run tẹ̀yẹ fò láì fapá kanra. Ó sọ sí.
Ah, Nigeria
sílẹ̀.
Network.
Hello?
Hello, àṣẹgbọ́ yín padà. Hello, hello, sọ statement kan.
Pé ìgbà tá à ń dá OPC lẹ̀, àwọn ò gbàṣẹ lọ́wọ́ president, àwọn ò gbàṣẹ lọ́wọ́ gómìnà kankan, àwọn dálẹ̀. Nǹkan tó ń dẹ̀ ti achieve within 27 to 40 years, pé àwọn jẹ́ wá age of 40 náà, wọn ò tí achieve ẹ̀. Èdè ìlara ni, èdè ìlara ni èdè tó sọ yẹn. Ẹ fi kẹ́tẹ̀ ẹ rí i pé ìlara ò kúrò nínú ọ̀rọ̀ Gani. Bí àbáyé tẹ́ bá rí táwọn ọmọ rẹ̀ ń sọ nǹkan kan, ọ̀rọ̀ tá a bá fọ́ sínú fèrè, òun ni fèrè ń sọ síta. Ṣé Gani lọ máa tọ́ rìn wá ní àbí Ìgbòho?
Kò yé wa o. Òun náà ni o. Ta ló máa tọ̀ rìn wá láàrin òun àti Ìgbòho?
Òun náà mo ń béèrè, ṣé Gani lọ máa tọ́ rìn wá ní àbí sẹ́sà ẹ̀? Ṣé rí, ẹ rí i pé mo sọ kankan, ibi tí wọ́n ń bá ọ̀rọ̀ wọn lọ, ẹ rí i pé àwọn èèyàn máa sọ̀kò lé wọn láàrin títì. Ẹ̀kọ́ lẹ̀, ẹ ti gẹ̀tẹ̀. Ẹ̀kọ́ tí mo sọ yìí lẹ̀, àwọn èèyàn sì máa sọ̀kò bá wọn láàrin títì. À ń dèkú ọ̀rọ̀ ẹ̀kọ́ tán, wọ́n tún gbọ́ owó ẹ̀ sáwọ́. Ṣé rí gbogbo tí Gani sọ tó ń sọ pé èdè gbàkàwò kan, ojú ayé lásán ló ń ṣe. Yorùbá bọ̀ sí ní ìgbà tí ọwọ́ bá bá ìjà jù mọ́ ló máa ń di ẹran kí là ń jẹ tí ì tán. Ní tí Gani ń ṣe nìyẹn.
Ẹgẹ́ tẹ̀. Yorùbá bọ̀ ní tí wọ́n bá bá ìjà jù mọ́ á di ẹran kí là jẹ tí ètàn tí ẹni bí a bá jẹran títí tí sí òní tán ni. Ọwọ́ ẹni tó ń sọ bí ọ̀bá jájú mọ́ ni tóun náà tọ́wọ́ ẹ̀ náà bá kàn ní tí ń pín kò ní sọ bẹ́ẹ̀ ní tó ń ṣe gà nínú. Tó ti yé mà so sẹ́rí.
Right wo ni ọmọ OPC ní láti máa wọ̀nù èèó kábíyèsí wípé àlejò tán gbúdọ̀ gbà, àlejò báyìí wọn ò gbúdọ̀ gbà? Right wo?
Sẹ́rí, tá a bá ní pé ká wò wọ́n ní àyígbèkúlù ọ̀dà ìkúlù ọ̀dọ̀.
Ó fẹ́ máa nípọn lára bí ìrà.
Sẹ́yìn gbọ́ mà?
Bẹ́ẹ̀ ni sà.
Àyígbèkúlù ọ̀dọ̀.
Ó fẹ́ máa nípọn láyà bí ìrà.
Tó ló bá jẹ yóò tán.
A máa wá bẹ́kùnbẹ́kùn kiri.
Á wá kú kiri. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn ọmọ Gani. Sẹ́mu ebi ọ̀rọ̀ tí wọ́n ọ̀rọ̀ jábútẹ́ ni kò ní túmọ̀ sí mi, but bá a ṣe ń pariwo wọn yẹn, òun ló ti dá kí wọ́n lè bá a mọ̀ páwọn ọ̀dà mọ̀ kankan.
Àwọn sọ nísìnyí pé ìrù ẹkùn àwọn ò mọ̀ wọ́n rí o, wọ́n fẹ́ dá divide and rule sílẹ̀ ni o. The same ìrù ẹkùn tí àwọn kábíyèsí fọwọ́ sí, tí olórí gbogbo àwọn ọba, olórí gbogbo aládé, torí bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, wọ́n ti endorse ìrù ẹkùn, wọ́n dẹ̀ support ìrù ẹkùn with ₦1 million.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. Ọlọ́run ò ní jẹ́ wọ́n fọwọ́ sí ìrù ẹkùn, àwọn ọmọ Gani Adams.
Láíláí.
Torí tí wọ́n bá fọwọ́ sí, ó lè jẹ́ pàní wọn dàrú. Ẹ tí gẹ̀ẹ́tẹ̀.
Ó yé mi.
Tí ẹ rí ọ̀rọ̀ kan wà nínú Bíbélì tá a mọ̀, àdúrà kan wà nínú Bíbélì tá a mọ̀ gbà. Èèyàn bíi Ákánì tó lóun fẹ́ bá wa rìnrìn àjò, ẹ̀mí mímọ́ ọ̀yá dá padà lẹ́yìn wa.
Àmín Jésù.
Ákánì làwọn ọmọ Gani Adams. Sọ ọlọ́dẹ̀ ti dá wa padà lẹ́yìn CSI. Ẹgẹ́ fi tó ń sọ.
Ó yé mi.
Ẹ rí i pé mo mú àwọn bí mo ṣe mú ti Yorùbá wọ̀, mo mú Bíbélì náà wọ̀ lẹ́kọ̀ọ̀kan ibi tó ti kò nóòtì mọ́ra wọn. Ṣé rí, kọ̀dẹ̀ sí bá ṣe ṣe pòlò tí ò ní rùn gbẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé rí, ẹni tí wọ́n bá ti fi omi ìlara bí kò yẹ, ìwà lára náà ní ọmọ hù títí tí ó fi jáde láyé.
Lára o.
Onílara.
Wọ́n sì níjà ìlara kì í tán bọ̀rọ̀.
Kì í tán bọ̀rọ̀. Yóò bá bọ̀ ẹgẹ́ tẹ̀ wọ́n lọ́tẹ̀ ní ìbòdì odò ọ̀yà. Torí ọ̀yà, torí ọ̀tẹ̀ yẹn bá pa ọ̀yà tó tóbi gan.
A ní kí tún ní kí àti kí tún ní.
Irọ́, a ní ọgbọ́n ọmọ kékeré báyìí náà lọ pa. Ẹ ti gẹ̀ẹ́tẹ̀ tó ẹwù ọ̀rọ̀ àwọn wọn yẹn ìtọ́nà sẹ́rí CSI àti Tinubu, Ọlọ́run mọ̀ọ́mọ̀ yàn wọ́n ni. Ẹ jẹ́ kí n sọ fáàtì fún yín, Ọlọ́run mọ̀ọ́mọ̀ yàn wọ́n ni. Omi ìṣòro tó ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ tí Ọlọ́run fẹ́ fún Yorùbá ní ìtura tiwọn, Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé àwọn méjèèjì pàdé ara ni. Ẹ ti Gẹ́sì tí mo ń sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Tí èèyàn ọba tí àbádẹ́ lọ́ta, èèyàn ò ní débi tó ń lọ.
Bọ̀rọ̀. Ọmọ Adéyẹmọ sọ ọ́, ó ní gbogbo àwọn tó ń góun ní kẹ́sẹ́, àwọn náà tètè ń jẹ́ kí ìrìn àjò yẹn kó yá.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń gbógun ti òun, tó ń gbógun ti iṣẹ́ ọwọ́ òun, àwọn náà jẹ́ kó máa múra sí pé ó yẹ kó máa ṣiṣẹ́ yẹn lọ, kó máa stop.
Sísá, sẹ́ẹ̀rí téèyàn ọba lọ́ta, sẹ́ẹ̀rí tí ọba sí ogun, èèyàn ò ní ní ìkógun.
Tí ò bá sí ogun, èèyàn ò ní ní ìkógun.
Bẹ́ẹ̀ni, ogun bá wà lèèyàn máa ní ìkógun mọ̀. Ẹ ti gẹ́ẹ̀tì tó ń sọ. Ó kẹ́ ni ó wà ní olé tí ọ̀lọ́ jagun tàbí ó sọ pé òun kó lójú ogun. But téèyàn bá lọ sójú ogun tó wíìnì lọ́hùn, á kẹ́rù, á kó ara àwọn tó tún wíìnì yẹn, á tún kún ọ wálé.
Tó já sí wípé bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ìkan lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà endorse Ìgbòho àti Ìrù Ẹkùn.
100%.
Ó ti tán. It's a finish.
100%.
It's a finish. Ẹ ṣe, torí ká lè gbé next call. Ẹ ṣeun. Hello caller. Bàmí, ẹ kálẹ́ olórí TikTok. Ṣé dáadáa lẹ́wà? Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o, wọ́n tún ti tọwọ́ bọ TikTok náà, gbogbo nǹkan náà tọwọ́ bọ̀ omi ìmọ̀ nǹkan tára lẹ́mi ṣe lórí gbogbo kíní system mi, wọ́n ti da gbogbo everything nírú.
Wọ́n lẹ̀ wọ́n tọwọ́ bọlé ayé ara wọn ní.
Ẹ ẹ o, ọkọ mi ni o, ọkọ mi ló tọwọ́ bọ gbogbo ẹ̀ tó da gbogbo system yẹn rú lálẹ́ àná. Òun ló da gbogbo every goddamn thing rú.
Àwọn tó ń ṣe kinní ni mò ń sọ, àwọn tó ń flash lèmi ń sọ.
Ah, èmi ò tẹ bọ́dà nípa wọn mọ́, ẹ jẹ́ kó máa flag mi.
Òun ló dáa.
Wọ́n flash ẹ̀mí ara wọn kó láyé, ojú ń kọ́ wọn ni wọ́n flash ẹ̀mí ara wọn kó láyé.
Ìṣọlá, kí ló rí sí fídíò àná?
Ṣe rí ibi tẹ́mi máa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ibi tó máa nípọn díẹ̀ ni. Kò sẹ́ni tí yóò gbọ́ ọ̀rọ̀ màmá Sunday Igboho kó tó kú láyé. Kò sẹ́ni tí yóò gbọ́ ìdílé Sunday Igboho, oríkì ẹ̀. Kò sẹ́ni tí yóò morúkọ bàbá Sunday Igboho. Kò sẹ́ni tí yóò morúkọ ìyàwó Sunday Igboho kìíní, ìkejì, ó di mélòó? Kò wá sí ẹni tí yóò mọ̀lú tí Sunday Igboho ti jáde. Ṣe gbọ́ ti Gani rí? Question mo bi gbogbo yín o.
Ọ̀rọ̀ yẹn lágbára o.
Ṣe gbọ́ ti Gani rí? So ẹ tó pèèyàn lọ́mọ àlè, ibi tẹ́ máa ti mọ̀ pé ọmọ.
Ẹ jọ, òótọ́ ni o. Ta ló morí kí Gani lóòótọ́? Mi gbọ́ rí o. Lóògùn ọ̀fẹ́ lèmi kàn máa ń gbọ́, lóògùn ọ̀fẹ́ o. Ah, ẹ máa sọ̀rọ̀ ní, òótọ́ ni.
Bí kò máa yí orúkọ, kò máa yí orúkọ àwọn balógun ló ń lo ibà fún. Òun gbé ba sórí ara ẹ̀, ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹta, pàtó máa dé yẹmọ tó dọ́dọ̀ bàbá ẹ̀ lánàá, ṣó gbàgà lọ? Ṣọ́ọ̀ fún ní àga tó ju àga lọ? Mo tún wá tọ́jú yẹn. Ṣe rí èyí tó ń sọ pé àwọn ò fẹ́ Gbòho lẹ́kọ̀ọ́? Ẹ béèrè ilé wọn, kẹ béèrè orúkọ bàbá ẹ̀.
Ṣé Ìgbòho lọ sí ṣèbí Bàrígà bíbo náà lọ lẹ́nu ọjọ́ 3 yìí? Ṣé wọ́n rí mẹ́rin?
Àní èyí tó ń polówó sẹ́ páwọn ò fẹ́ rí Ìgbòho lẹ́kọ̀ọ́.
Níbẹ̀ jò Lẹ́kì ẹ̀.
Ẹ béèrè orúkọ ẹ̀.
Ok.
Ẹ béèrè orúkọ ẹ̀.
Ẹ̀yin tí Islander gangan rèé, ẹ̀yin gan lẹ́lẹ́kọ̀ọ́, ẹ̀yin ọmọ Èkó gangan.
So ẹ sọ fún pé àwa tí à ń pè yìí o.
Àwọn Islander.
Ẹ sọ fún pé àbáyálá yẹlẹ everywhere.
Tó já sí wípé ẹ̀ ń dúró dègbà tí Ìgbòho máa dọ́dọ̀ bàbá wa níbẹ̀ jù.
Àwa Èkó gangan là ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni o.
So, tóun bá fẹ́ jáde, kó kọ́kọ́ sọ ìdílé tiẹ̀, kó dórúkọ bàbá ẹ̀, kó dárúkọ bàbá ẹ̀ lẹ́kọ̀ọ́, kó sọ iṣẹ́ tí bàbá ẹ̀ ṣe fẹ́kọ̀ọ́ tó fi ń jẹ́kọ̀ọ́. Ẹ̀gbọ́n mi, ẹ sister mi, ẹ máa gbé tó bọ̀, orí wọn yí ni wọ́n ti forí gbágádà.
Wọ́n náà ti forí gbẹ́gẹ́dà. Bàmí ẹ ẹ ẹ ẹ bàmí bàmí bàbá 20, ṣé dáadáa lẹ́wà? Bàmí ay àjíǹde máa jẹ́ o.
Àṣẹ wá.
Ṣàlàáfíà lẹ́wà, bàmí?
Ó wà wá kó ètò 01.
Bàbá, wọ́n ní kí òòṣà bàbá tẹ̀ tí bàbá wa onírìṣà ti háàdì mórúkọ òòṣà lánàá. Olú ọmọ wa, wọ́n ní kí olú ọmọ wa, olú ọmọ Ìgbòho, kó má ẹ̀yin tí kí ló tiẹ̀ ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin tí aládà gangan náà lélẹ́yìí, ẹ̀yin tèkó lélẹ́yìí. Wọ́n ní mo ti gbàgbé gan. Bàbá, wọ́n ní ẹ̀yin tèkó, ẹni pé kí òòṣà má wá sí Ìbẹ̀jò Lẹ́kì.
Kò sí jẹ́rí ẹni tó ń sọ̀rọ̀ yẹn, yèyé. Èmi wà nínú àwọn committee tí Yèyé Dára family.
Yèyé Dára Ọmọlúàbí media committee, bẹ́ẹ̀ ni.
Media committee and Ìró Ẹkùn fans club.
Ìgbòho Loyal Fans Club in diaspora gbogbogbò.
Live and direct. Nobody better than.
Kai.
So ṣe rí ẹni tó ń sọ̀rọ̀ yẹn, gẹ́gẹ́ bí nǹkan tí brother mi tó sọ̀rọ̀ ń sìn, wọn ò ní sọ̀rọ̀ tán. Àwọn tó ń sọ̀rọ̀ yẹn, wọn ò níran ní Ìbẹ̀jú Lẹ́kì. Then kò dẹ̀ sí, wọ́n ní ọba lónílẹ̀ àti ẹ̀kún ẹ̀. Kò sí, even though kí bàbá ẹ̀ lórúkọ níbẹ̀jú Lẹ́kì, bàbá ẹ̀ gan ò ní ẹ̀tọ́ láti sọ ńkọ́. Wọ́n ní àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ọmọdé ò mọ kinní kan.
Ọmọdé ò mọ ògùn, ó ń pè lẹ́fọ̀ọ́.
No, wọ́n ní kinní kan ò mọ àwòdì, but màmá ẹ̀ ló mọ àṣà. Adìẹ ò mọ àwòdì, ṣùgbọ́n yàrá ya adìẹ ló mọ àṣà.
Àṣà.
Òun tó ń sọ̀rọ̀ yẹn, akó arapa abitọ́ funfun lẹ́nu nírú wọn. Wọ́n jogún ẹ̀ lẹ́nu bàbá ọ̀gá wọn ní gẹ̀gẹ̀ ni. Ṣé ti understand? Kò sí, bàbá ẹ̀ gan ò lè pàtàn, kò lè sọ, kò lè pàṣẹ, kò lè fọwọ́ lálẹ́ ńkọ́ pé ọba màlá pé ọba Ọba Ìbẹ̀jú Lẹ́kì, ọba òòṣà ni, ọba ìbílẹ̀ ni, ọba ancient ni, kì í ṣe ọba tọkàn tọkàn kírètì àdúgbò. Ìbẹ̀jú Lẹ́kì kò nẹ́tọ̀ọ́, bàbá ẹ̀ gan ò lẹ́tọ̀ọ́. Ẹ̀yin ẹ̀ máa wòran, ṣèbí CSI ti wá sí Bàrígà, Ṣómólú Bàrígà. Ẹ ò mọ ìgbé wọn gẹ̀gẹ̀. Ẹnìkan sọ̀rọ̀ kan nínú ọmọ Ìgbò kan sọ̀rọ̀ kan, mo dẹ̀ wo ọmọ Ìgbò yẹn pé, ah, ṣé èèyàn lélẹ́yìí ṣá? Ẹ má ẹ̀ka dá wa padà sẹ́yìn bọ̀, kíkan sáré yànnà náà, ẹ má bínú.
No wàhálà.
Ó ní àwọn ọmọ ẹ, ó ní àwọn bírọ́dà òun tọ́wọn náà ń ṣe gẹ́gẹ́ bí nǹkan tí Sunday ń ṣe. Ó ní wọn ò gbégbèsè. Ó ní ọ̀tọ̀ ní ìwé kíkà, ọ̀tọ̀ ní ọpọlọ. Ó ní tẹ́ bá ń sọ pé, "Ah, ẹni yìí ò kàwé, báwo ló ṣe fẹ́ ṣe é?" Tí wọ́n dẹ̀ kàwé, ẹni tí ò kàwé yẹn ó dẹ̀ nọpọlọ jù ẹ lọ. Ó ní ẹ wo Sunday Ìgbòho, ìwé bó ṣe ń sọ, ó máa ń pa mí, máa ń rẹ́rìn.
Pẹ̀lú ohun intonation wọn.
Bẹ́ẹ̀ ni, ó ní kò sí ó no respect gbogbo traditional ruler. Ó ní ẹ wo bó ṣe rí, ó ní ẹ wo bó ṣe ń ṣe, ó ń dọ̀bálẹ̀ everywhere ló
Ó fi wá yan gan-an lá.
Ó náà dẹ̀ ń gbà tọwọ́ tẹsẹ̀. Ó náà gómìnà náà á dọ̀bálẹ̀ baálẹ̀. Ó ní gbogbo traditional ruler, ó ní gbogbo àwọn elders and elders wọn, ó máa dọ̀bálẹ̀ fún gbogbo wọn.
Àtọmọdé àtàgbà.
Ó náà wọn brother tọ̀wọn, àwọn ò tiẹ̀ fi tí wọn ò fi tàgbà ṣe, wọn ò fi kí. Ó lóun náà ló bá débẹ̀ yẹn. Ó ní bọ̀ tó náà dẹ̀ máa sọ ń kọ́ pé kò kàwé. Ó ní ṣé kò kọ́gbọ́n orí ni? So mo kàn sáré yàbá ń bẹ̀ yẹn ni.
Ó yé mi.
Ṣe rí ọ̀wọ́lọ́wọ́ bọ̀ onígẹ̀gẹ̀, wọ́n máa padà ní high blood pressure ní àfàìmọ̀, kò sí ọgbọ́n. Èyí tó ń lo caro white tó ń sọ̀rọ̀ nǹkan pé ó ń fẹnu ẹ, ó ń ṣe gbá, ó ń ṣàwo, ń pé CSI ò lẹ́rọ̀, kò lọ́rọ̀ kankan lẹ́nu. Ṣé wọ́n ti fojú ara wọn rí lánàá?
Ah.
No, wọ́n ti fojú ara wọn rí. Ọ̀gá wọn onígẹ̀gẹ̀ náà, wọ́n ti fojú ara wọn.
Hey.
Ẹni tí ẹ gbọ́ nǹkan tó tí ọ̀rọ̀ Yorùbá sọ ni Ọlọ́run náà tún sọ. Ó ní ẹni tóun bá gbà fún, ó ní kò lálébù kankan lára.
Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ tún tẹ̀síwájú, bàbá mi. Wọ́n ní Ọlọ́run kọ onígbéraga, ó sá fún tán yányán. Ẹ̀mí Mímọ́, Bíbélì fi yá ẹ wá wípé kí a rẹ ara wa sílẹ̀ pátápátá. Nígbà tá a bá rẹ ọkàn àti ara wa sílẹ̀, ìgbà yẹn wọn Ọlọ́run á gbé wa ga ju bí tí a ò expect. Òun ní nǹkan tí mò ń rí pẹ̀lú Ìgbòho yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ wo nǹkan tí brọ́dà mi sọ lẹ́ẹ̀kan, máa ń mẹ́nu lé ọ̀rọ̀ yẹn wípé kí ni ìtumọ̀ ibà? You are just ó kàn hijack orúkọ, ó kàn associate orúkọ mọ́ra ẹ̀. Kò sí ajagunta kankan tó ń jẹ́ ibà. You are just use that one to polish your name. Then gbogbo complete tó complete pẹ̀lú olórí aládé tó wọṣọ funfun, ǹjẹ́ wọ́n rí jagunjagun kan tó ń wọṣọ funfun tó ń gbọ̀pá ni? Kò sí now. Even though Sunday Igboho CSI gangan fúnra wọn, ẹ wọṣọ tí màá yẹn ń wọ̀, very fitted aṣọ ló máa ń wọ̀. Bó wọ native, ó máa wà fitted ni, kì í ṣe pé kó kàn gbégùn síwájú bí ìgbà tájá jẹ òkú tó jòkó ẹran. Wọ́n á sọ pé ìjà wo ló fẹ́ jà ìgbà tó gba kínní ìṣòmọ̀ ni. Gbogbo àwọn tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò sórí wọn tán fọwọ́ rọrí kù ni. Ìwọ wá gbà wá jókòó sílé o sọ ń kọ́ pé wọ́n fẹ́ pa ẹ́. Ṣé wò mọ̀ kó tó gbà ní?
Tó jẹ́ sí wípé gbogbo àwọn tó bá ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn ń kú sí, wọn ń kú ikú ìgbẹ̀yìn wọn ò kì í da, wọn ń kú pé.
Ikú ajá náà ń kú náà, ikú ajá náà máa ń kú.
Ààrẹ fẹ́ fi ìgbésí ayé tuntun lọ́lẹ̀ nìyẹn o.
Kò jọ ìṣẹ̀dálẹ̀ ni, kò jọ, kò jọ. Ó lérò pé òun lè fò, kò lè fọwọ́ rọrí kù náà. Gbogbo jagun, gbogbo Ààrẹ Ọ̀nà Kakanfò fọwọ́ rọrí kù, wọ́n ń kú jàlàjàlà ni.
Nítorí ẹ̀ ní bá ṣe ń yẹrí fún many many things, ìbádẹ́ ti pariwo wá síta, ó láǹtí òun kájọ máa wá gbọ́. Bàbá ẹ wá gbédè tó sọ o. Ó ní gbogbo wa kan tí àwọn àǹtí òun pé kó ń lọ jagun, kó ń lọ jagun. Ogun èwo náà àti ẹ̀ tí jagun? A ní kẹ́ defend ilẹ̀ Yorùbá ni. Ok, ọ̀nà tí wọ́n ó ní ṣùgbọ́n àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lágbára lágbára, ó ní wọn pé òun pé kóun kọ́ pé òun sáàárín ipe kí wọ́n wá dá agbára jọ Fún òun tóun máa fi lọ sójú ogun yẹn. Ṣùgbọ́n ibi tí èrò olóhùn ti wá bà mí ni wípé Ìgbòho ò wá béèrè wípé kán dá agbára jọ. Bàbá Ọ̀ọ̀ni ló wá sọ lánàá wípé àsìkò ti tó láti dágbára jọ fún Ìgbòho. Mi ìmọ̀ bóyá àárín yẹn yé yín sà.
Yeye, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín.
Kí ni mo ṣe? Fi mí lẹ̀. Wọ́n ń perí mi ni, wọ́n ń perí mi burúkú burúkú. Fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá sọ àbí tẹ́ ń ṣe níbi lórí ti tèmi lọ́wọ́lọ́wọ́, ó jẹ́ tìpín yín. Mi ì bá yín pín náà ẹ̀, mi ì bá yín pín. Ẹ máa sọ̀rọ̀ yín.
Ṣe rí nǹkan tèmi kàn ń try láti sọ ní kan pé o ò ní láti máa sọ kí ló ń pè lẹ́tà. Ara ìgbéraga, ìgbéraṣánlẹ̀, ìparun tó gbé wọ nìyẹn. Ó mọ̀ ń pé tóun bá lọ sọ́dọ̀ wọn ọba, báwo ló ṣe fẹ́ kí wọn? Kò fẹ́ dọ̀bálẹ̀ kó kí wọn.
Ó máa ń dúró kí wọn ní gbogbo ọba.
Ó máa ń dúró kí wọn ní, torí ẹ̀ ló ṣe kọ lẹ́tà. Ìwọ tó fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn tó ló fẹ́ kọ lẹ́tà, wọ́n ní face me and face you is better than 100 letter. Ìwọ ò fẹ́ lọ.
Kó book appointment.
Èèyàn ráríṣá, kò fẹ́ jẹ́ káwọn èèyàn ráríṣá, òun kọ́ pé òun ń dọ̀bálẹ̀, kò dẹ̀ fẹ́ dọ̀bálẹ̀ torí ìgbéraga. Ó wá lòun kọ lẹ́tà. Ṣé lẹ́tà ló yẹ kó kọ? CSI tó lọ, ṣé CSI ń kọ lẹ́tà fún wọn?
Ṣé mọ̀ wípé òun ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ yẹn, ṣé mọ̀ wípé gbàrà tó dẹ̀ joyè yẹn, ó ní bàbá láàfin sọ fún àwọn wípé ó lójú ọba táwọn gbúdọ̀ dọ̀bálẹ̀ fún ṣe kábíyèsí wọn, tó já sí wípé ipò òun àti àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá of the same ni. Bọ́n ẹ sọ nígbà yẹn o.
Ẹ jẹ́ pé kò jọ oyè tó jẹ́.
Until this very moment, mi tí ì rí kábíyèsí náà nílẹ̀ Yorùbá tí mo rí tán ní ṣe. Even ìgbà tó ń ṣe birthday gan tí bàbá láàfin was the A-list ọba, was the only A-list ọba tó wà bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n fẹ́ lọ pàdé bàbá láàfin àti olórí Àbíwùnmí lọ́nà, ṣé believe wípé ńṣe ni ibà tó ìyá rẹ̀ ṣe ló tún náwó sí Aláàfin? Ẹ lè padà lọ wo fídíò yẹn bọ̀, Aláàfin ò wá handshake ọwọ́ yẹn. Ẹ máa sọ̀rọ̀ yín.
Látẹ̀ní lọ, ẹ tiẹ̀ má látẹ̀ní lọ, mi ìpaláṣẹ fún yín, ẹ tiẹ̀ má jẹ́ kí bá máa yọ nínú ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ. Kò sí ba nínú orúkọ tó fún. Kí ni ìtumọ̀ ibà? Kí ló ń jẹ́ bá? Kì í ṣe bá. Gani Adams is Gani Adams.
Ó da ààrẹ.
Ìlú òyìnbó la wà náà, ṣé òyìnbó ń lo Mr ni? Kí ló ń jẹ́ ibà?
Ó dà, ẹ ó dọ̀, ẹ ó dọ̀ bàbá, ẹ jẹ́ ká gbé call yìí, ó ti ń pè látara. Ẹ kálẹ́ ó kálà.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà, ètò nìyẹn.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín sà.
Gbogbo ẹnikẹ́ni tó bá forí níbi ó máa forí ara ẹ̀.
Àmín.
Ipa yóò ní ká yín o.
Àmín. Etí mi méjèèjì dẹ̀ block lẹ́ẹ̀kan náà. Ah, ah.
Gbogbo ẹni tó bá náwó ibi sí ibi ajé bá wọn ní. Bíbélì jẹ́ kó yé wa. Ó ní ẹnikẹ́ni tó bá bá wa jà lòun ó bá jà. Ó ní ẹnikẹ́ni tó bá gbógun sí wa lòun ó gbógun sí. Ó ní ẹnikẹ́ni tó bá bá wa rẹ́rìn lòun ó rẹ́rìn sí. Ẹni tó bá yọ́nú sí wa lòun ó yọ́nú sí. Gbogbo àwọn tó bá yọ́nú sí yín, ọ̀rọ̀ á yọ́nú sí wọn. Àwọn tó bá dìde ogun sí yín, ogun àtẹ̀yìnwá ni ó já wọn tilétilé wọn. Mo wí ní tolúwa wípé bẹ́ẹ̀ náà ṣe dúró ti bàbá CSI, bẹ́ẹ̀ mẹyẹ tó tó wọn, bẹ́ẹ̀ tiẹ̀ rí wọn rí, ṣùgbọ́n tẹ́ gbà fún wọn, ọ̀rọ̀ á dúró tẹ̀yìn náà.
Àmín Jésù.
Mo wá tó wá lo irú oríire tó wọlé sí bàbá Sunday Igboho, ó jẹ́ breakthrough. Ẹni tó bá wà nínú ẹ̀mí á mọ̀ pé bàbá Ìgbòho gan tó láti máa fi ṣe ẹ̀ẹ̀kan point of contact sí Ọlọ́run. Ní Ọlọ́run dá mi lóhùn nígbà tí mi fọkàn sí. Ẹni tó bá ṣubú, tó bá dìde, kó mọ̀ ìpọ́nlọ́run wà ní ìhà ẹ̀. Ẹni táyé bá mì tí ò ṣubú, kó mọ̀ ìpọ́nlọ́run wà. Irú ẹ̀ ni bàbá Sunday Igboho yẹn. Àìmọye èèyàn tí ayé sì bá jẹ́ gbàgbẹ́ lọ. So mo fẹ́ dá sétò lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ.
Ẹ bá wa dá sí bàbá.
Bàbá Ọọ̀ni, ipa yóò ní káyà tó yín láti gbàdúrà fún orí ó lóun lọ̀rọ̀ ọ̀rọ̀ ní àdúrà ó ti wù kó rí, ipa yóò ní kẹ́yìn náà.
Àmín Jésù.
Ètò ẹ ṣe yìí, ẹ yá gbogbo Yorùbá lẹ́nu, ẹ dẹ̀ jẹ́ kó yé wa pé òkú tó lọ orí ni ẹ̀ kì í ṣètì, aṣáájú ni ẹ̀ kì í ṣèrò ẹ̀yìn.
Lóòótọ́ lóòótọ́, ẹ jẹ́ ká fún un pé lóòótọ́ bàbá lè jẹ́ fún wa láti dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn ọmọ Yorùbá àṣe kábíyèsí fún orí adé.
Kábíyèsí o.
Àwọn ọmọ tó lọ́wọ́ tẹ̀lé kó jáde lára yín, ọ̀nà àìyàn wa yọ.
Àmín.
Ìtẹ̀ ṣe fún wa, ó yà wá lẹ́nu lánàá. Àwa náà lè wá rí pé ilẹ̀ Yorùbá ó ti dúró. Lẹ́yìn gangan, ẹ jẹ́ kó yé wa pé ilẹ̀ Yorùbá ò níbi tó ń lọ. Àti dúró, àti dúró náà. Gbogbo nǹkan tẹ́ ẹ so mọ́ bàbá Sunday Igboho lánàá, ó jẹ́ ká mọ̀ pé àwa tá à ń pariwo, à pariwo lásán. Àwa tá a wà ní kọ̀kọ̀ tá à ń gbàdúrà, àdúrà wa ń gbà lórí ilẹ̀ Yorùbá. Ìgbà tí gbogbo ẹ̀ bá wá di mọ́ tán, gbogbo àwa tá à ń ṣe wàhálà, gbogbo àwa tá à ń gbàdúrà ní kọ̀kọ̀, èyí tó ń gbàdúrà ní gbangba, a ò ní fẹ́ ní kankan ṣe àwa tì.
Àmín.
Ẹ jẹ́ wá wọn ẹni tó kò bọ ilẹ̀ Yorùbá, lágbára Ọlọ́run àbá tó nira.
Àmín.
Now, go to bàbá Dr. Gani. Bíbélì jẹ́ kó yé wa pé Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà.
Bẹ́ẹ̀ ni, ìrònúpìwàdà ọkàn wa.
Èyí tẹ́ bá Lábẹ́ ètò yìí, wọ́n sì ní àǹfààní. Torí Bíbélì jẹ́ kó yé wa pé ẹni tó bá ń banijẹ́, tó bá dẹ́kun àti banijẹ́ láǹfààní kanlẹ̀. Irú ẹnìkan tó ṣẹlẹ̀ sí yìí. Èmi á rọ̀ yín, ẹ sì ní àǹfààní, you have second chance. Change your mindset sí ẹni yìí. Ẹni tọ́lọ́run bá dúró tì, eyín kí n gbógun tì í. Bàbá Sunday Igboho tẹ̀ ń wò yẹn, kì í ṣe ọyẹ wọn, àwọn kan ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ẹni pé gbogbo orin tó ń wọlé tọ̀ wọ́n, ń ya àwọn gan náà lẹ́nu.
Ó yà á lẹ́nu o, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá Ọ̀ọ̀ni lánàá. Ah!
Báyìí Fáráò dìde ogun tí Mósè, ó ṣègbè sínú òkun pupa ni o. And I said it, tẹ bá rántí ní last call tí mo kọ̀, mo ní gbogbo àwọn tẹ́ ń wò yìí, next year ní ìgbẹ̀yìn wọn, gbogbo àwọn tó ń ṣépè fún Sunday Igboho, ẹ bá rántí, ẹ lọ wo fídíò yìí padà. I mention it. Next year, starting from January, Ọlọ́run máa bẹ̀ wọ́n wò.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú platform tẹ́ ń gbọ́ nǹkan tá à ń sọ yìí, ẹ change. Ìwọ tó ń pariwo kọ́ máa wá sí church, kọ́ máa wá sí kínní, go and change. Tí èèyàn bá ń tẹ̀lé ẹni tó jẹ́ wrong person, èèyàn máa ń fà ìyá mú bàgbé tó bá
Àti wípé ìgbà ló nígbà ń lò èwo lágídí.
Tó bá fẹ́ ṣe rere láyé ẹ, tó bá fẹ́ ṣe rere láyé ẹ, turn back. Ẹni tó ń tẹ̀lé yẹn is the wrong person. Torí ẹni tó bá ní ẹ̀mí ìjẹnilẹ́sẹ̀, irú wọn máa ń ṣègbè ní. Lọ́wọ́ Cain and Abel, kí ló ṣẹlẹ̀ sí wọn? So nǹkan tẹ̀lé ní kò pọ̀ tó bá jẹ́ Christian ní ẹ̀wà rí, tó bá jẹ́ Muslim ní ẹ̀wà rí nínú àwọn ìwé mímọ́ méjèèjì.
Ọlọ́run.
So nílé ayé náà kẹ̀dẹ̀ rí, Gani, gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀, nígbà tí Aláàfin máa ń lo ìbá tó ń parí, ìbá gan kọ́ lórúkọ ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò inú igbó kí lórúkọ ẹ̀ kán tó wọ ìlú níbi tó máa ń wà. Tí o mọ nǹkan tó ń wá nínú Lagos State tó ń lọ jòkó síbẹ̀. Lọ dúró níbi táwọn Fúlàní dúró sí, tó ní bá máa fẹ́ jagun, wàá jagun náà ni o. Ogun tó fẹ́ jà yẹn, wàá jà. Ó dẹ̀ ń báwọn èèyàn forí forí. Òun gbọ́ pàkiri. Mo máa ń sọ ìjọ́ kíjọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń gbógun ti Ọọ̀ni, ẹ máa máa ní problem ni. Lọ́wọ́ ọjọ́ tó ti ń lu ọ̀pá yẹn, tó bá mọ́jọ́ tó bẹ̀rẹ̀ sí ìlú, wá ti rí pé ìjọ́ yẹn gan ṣíṣe ṣíṣe ti ń débẹ̀. Go and change.
Torí ìgbà tí ó joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, mi ò rò wípé bóyá bàbá Láàfin gbé ọ̀pá lé wọn lọ́wọ́ o.
Ẹ tí mò ń bá kiri lọ́ máa wọ aṣọ red tí wọ́n ń wọ̀, gbogbo category lọ́yọ̀ọ́.
Ó tó dẹ̀ ní o, Ṣàngó Olúkòso ọkọ ya, aṣọ red ló yẹ kí ààrẹ máa wọ̀ lóòótọ́ o, torí bàbá wa Láàfin gan máa ń wọ red.
Ìgbà àgbà ìgbà fún ẹni yẹn, Gani, ó ṣe ní second chance, second chance ẹni bàtà náà yẹn ló yẹ kó fi ti ọwọ́ ara ẹ bọ́ bọ̀kì tó bá tún gbógun again, final something tó fẹ́ ṣe yẹn. I'm telling you, àtàwọn ọmọ ẹ̀gbọ́n, anybody tó bá gbógun after ìtànà tá a rí, gbogbo ayé rí yìí, parun ló ń wá. Ẹ máa tó lọ, Ọlọ́run á máa fún yín ṣe.
Ẹ ṣé, ẹ ṣé bàbá mi, God bless you. Ẹ kalẹ́ o, ẹ̀yin tèmi lórí TikTok tẹ̀sẹ̀ darapọ̀, ṣe fẹ́ bá wa dá sétò ká tó tẹ̀síwájú?
Ẹ̀sìn máa bẹ́ tó bọ̀ èyí dára. Ẹ̀kalẹ̀, ẹ̀kalẹ̀.
Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ sà, ẹ ṣé. Lórí gbogbo bá ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ̀yin èèyàn mi, ah, tó bá ní Bá wà lẹ́yìn èèyàn, kò sí nǹkan tí ènìyàn fẹ́ ṣe. Ẹni tí Ọlọ́run bá ń fẹ́, òun lọmọ ènìyàn fẹ́. Òun lọ̀rọ̀ ṣe Sunday Adéyẹmọ Ìgbòho. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa kí a ti ara ìrìn àjò ṣe Sunday Adéyẹmọ Ìgbòho, a máa rí ẹ̀kọ́ tó pọ̀ ńbẹ̀, a máa rí kọ́ àwọn ẹ̀kọ́ tó yè kooro tí a lè fi kún ìrìn àjò ayé wa. Kó ẹ̀kọ́ ńbẹ̀ o, ẹ̀kọ́ wà ńbẹ̀ o. Má kàn jẹ́ wípé gbogbo nǹkan tá à ń wò yìí wípé ó kàn ń gbọ́, ó kàn ń gbọ́ lásán, ó kàn ń gbọ́ lásán ni. Má gbọ́ lásán, má gbọ́ lásán. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ààrẹ sọ ń bí. You see? Ààrẹ ní at the age of 25 years làwọn ti lórúkọ tí ọmọ 40 years gan ò tiẹ̀ ní, tí ẹlòmíì gan wọ 90 tó fi jáde láyé kò ní. Ká lè máa wo bí Ọlọ́run ṣe ń kẹ́ ààrẹ Ganiyu Ige Adams. Láti 25 years ni wọ́n ti ń gbé wọn sí àwọn ipò kàǹkàkàkà tó jọjọ́ orí wọn lọ, táwọn tó lè bí wọn lọ́mọ tó yẹ kó wà ń bẹ̀. Kí ẹ lè mọ̀ wípé Ọlọ́run gbà fún yín ní àsìkò yín. Ọlọ́run gbà fún yín. Ẹnìkan kì í jẹ́ kí lẹ fẹ́. Ẹ jẹ́ a máa gbọ́. Wọ́n ní ṣàṣà lẹni tó ń joyè ààrẹ, kò tí ì sí Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ ní èjì táwọn jẹ, éèjì tí àwọn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò gbogbo Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti jẹ lánàá, kò tí ì sí ẹni tó jẹ ní èjì táwọn jẹ, tó já sí wípé is the first tó máa jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ní èjì yẹn. Ara oore náà sì tún ìní. 47 years. Ẹ jọ̀ọ́, kí ni ìwọ àti èmi ta ti ń sọ láti ọjọ́ ẹ̀, láti ìgbà tí ààrẹ ti ń gbógun ti Ìgbòho? Kí láriwo tá à ń sọ? Kí ni nǹkan tá à ń sọ? Ojú ọ̀run yìí tẹ́yẹ fò láì fapá gúnra wọn. A need more security organization, a need wọn mọ́ nílẹ̀ Yorùbá ní ọ̀nà tó tí èkó oro tí ò ní dá wàhálà lẹ̀, because bí nǹkan ṣe ń lọ, kò sẹ́ni tó mọ ibi tí ọ̀rọ̀ Nàìjíríà máa padà já sí. Kò sẹ́ni tó mọ ibi tí ọ̀rọ̀ yẹn máa end sí. Bọ̀ kómìdè kómí kò wá ní jẹ́ pé ìgbà tí ogun yẹn bá wá wọ ẹnu ọ̀nà wa la ṣẹ̀ṣẹ̀ máa máa run helter skelter. Ẹ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n kóra wọn jọ. Ẹ jẹ́ káwọn sisters, àwọn brothers wa tí Ọlọ́run tó ní ẹ̀mí warrior lára láti defend ilẹ̀ bàbá wọn. Kì í ṣe ìgbà tó gún bá dé la ṣẹ̀ṣẹ̀ máa máa sáré. Ẹ jẹ́ ká prepare sílẹ̀, because ọ̀rọ̀ Nàìjíríà, especially nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní next year presidential election, nobody knows, nobody. Does that mean wípé tí another person bá tún dìde bíi ti Chief Sunday Adéyẹmọ Ìgbòho, tèmi mọ̀ yìí pé Ìgbòho ò lè ní problem pẹ̀lú any other person, ṣé bí ààrẹ ṣe ń gbógun ti Ìgbòho yìí ló ṣe máa gbógun ti ẹni yẹn? Àìmọye àwọn brothers wa mí náà fẹ́ kóra wọn jọ bọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe pẹ̀lú Chief Ìgbòho nísìn, ó ti ń dẹ́rù bà wọ́n torí ẹ̀mí wọn ò yí bí tìgbòho. Kò ń ṣe gbogbo èèyàn ló lẹ́mi wàhálà tẹ́ ń fi Ìgbòho dá lára yẹn. Ọlọ́run tiẹ̀ dá ni. Ààrẹ, ẹ ti sọ nísìnyí wípé ẹ̀yin o, ẹ bá Ìgbòho jà àti ìlú ẹkùn. Bàbá wa Ọ̀nìrìṣà, wọ́n ti endorse ẹ̀, ó ti cover gbogbo ọba. Bàbá wa Láàfin, wọ́n ti endorse, wọ́n tún support pẹ̀lú owó. Gbogbo ọmọ Ìgbòho, ó yẹ ọjọ́ tẹ bá ṣe Ìgbòho Day, ẹ pé Ìgbòho, ẹ ní láti fún ní nǹkan o.
Because the way and the rest of Oyo State, the way tí Ìgbòho ṣe ń promote Ìgbòho àti the rest of Oyo State, kò ṣe kékeré o. Is your golden son o. Ẹ jẹ́ amọ́tẹ̀ kúrò, ká fi tẹ̀gọ̀ kúrò, ká tún fi tẹ̀gọ̀ sí. Ó ń promote yín o. Ó lè má lè ṣe individual ẹnìkankan yín bóyin kọjọ́. Ó ń jẹ́ kí gbogbo àgbáyé mọ irú èèyàn tẹ́ jẹ́, ìṣẹ̀dá tẹ́ jẹ́, ẹni re tẹ́ jẹ́. Ṣe bẹ́yìn Ìgbòho, ẹ má flag ẹ, ẹ fi mẹ́ta yìí náà lẹ̀, ẹ fèèyàn mẹ́ta péré yìí sílẹ̀ fún mi. Ṣebí inú Ìgbòho ló ti wá. Gbogbo ibikíbi tó bá lọ, adẹ̀ ń gbọ́ Ìgbòho Sunday, Ìgbòho, Ìgbòho, Ìgbòho. Kò sẹ́ni tó ń dárúkọ ìlú mi bẹ́yìn àbá ń dárúkọ ìlú tiẹ̀ bẹ́ẹ̀. Èèyàn mélòó ló ti kúrò nínú Ìgbòho town tó wá s'abroad àbí tó wà Nàìjíríà, tó jẹ́ politician àbí tó jẹ́ lọ́ba, tó jẹ́ níjòyè, tó promote orúkọ yẹn bí Ìgbòho ṣe ń promote yín? Mi ì tí ì rí. Ṣebí ọba pọ̀ ń bẹ̀, ìjòyè wà, àwọn àìmọye politicians ló wà ń bẹ̀. Èmi ò tí ì rí ọmọ kan tó jáde látọ̀dọ̀ yín àbí àwọn kan tó dìde, bóyá wọ́n wà l'abroad, tí wọ́n wá ń ṣe àwọn nǹkan kan, tí wọ́n á Ìgbòho sí orúkọ wọn, tí wọ́n promote gbogbo Ìgbòho tó ń gbé káàkiri àgbáyé. Torí lórí Google báyìí, gbogbo àgbáyé ti mọ̀ Ìgbòho. And ibo ni Ìgbòho is located in Nigeria? In Oyo State. Ẹ wo bó ti ń promote Ọ̀yọ́ káàkiri. Èmi dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ kan tí kò yé bàbá wa Aláàfin Ọ̀wọ́adé nígbà tó ṣẹ̀ṣẹ̀ dé, ó ti ń yé bàbá. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi sọ fún gbogbo ẹ̀yin tẹ̀yin bínú, bóyá ẹ̀yin bínú sí bàbá wa Aláàfin àbí bó ṣe ẹ̀ bá dẹ̀ bínú mọ́, ẹ má jà bínú. Egbé ti regbé, egbé ti regbè. Bàbá ti pe ọmọ rẹ̀, Aláàfin ti pe ọmọ wọn, ọmọ Adéyẹmọ, Olú ọmọ Adéyẹmọ Ìgbòho. Bàbá wa Aláàfin àti Ìgbòho, wọ́n sì wà dáadáa. Ẹ̀ stefiri tó support ìlú ẹkùn, kò sí jà, kò sí wàhálà, kò sí ìkùnsínú kankan, kò sí họ́wùhọ́wù kankan. Everything is very very okay now. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tẹ̀ tẹ́ bá rí, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tẹ́ bá rí tí Ìgbòho bá ń sọ̀rọ̀ ní any palace, ẹ má times ẹ pé bóyá bàbá Aláàfin ló ń sọ̀rọ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ kó gun omi. Ẹni ọ̀rọ̀ tó bá sọ, wọn ò tàbùkù bàbá Aláàfin. Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ wọn bó ṣe wù wọ́n, bí Ọlọ́run ṣe direct wọn. Ẹ má jà pò má gbogbo wọn lẹ́nu kọ́ máa bẹ̀rù láti sọ̀rọ̀ àbí kọ́ ṣe máa wá ọ̀rọ̀ káàkiri pé à torí ti bá sọ eléyìí, wọ́n á sọ pé lágbájá àbí tàmẹ̀dù. Ẹ má jà ṣe bẹ́ẹ̀. I am pleading, I am begging. Ẹ já gba ìfẹ́ láàyè. Ìyẹn ní tọ̀dọ̀ Ìgbòho now. Torí àsìkò wa, mo rí fídíò Wasilat. Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Mo jókòó, mo listen sí fídíò yẹn títí títí títí, like I don't understand. Ẹ jọ̀ọ́, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin èèyàn mi, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín náà ti gbọ́ nípa fídíò, ẹ ti gbọ́ fídíò yẹn bọ̀. Fún àǹfààní bí ẹ tí ì gbọ́, ẹ jọ̀ọ́, ṣé gbogbo nǹkan tí Wasilat sọ bí àwọn oníṣẹ̀ṣe, ṣé bó ṣe rí nìyẹn?
Mo wà nínú ilé ní òkè bẹ́ẹ̀, nínú ilé ní òkè bí tá a ti kọ́ kúrò, ibẹ̀ ni mo wà. Bọ̀ nínú yàrá bí tá a wà, net wà níbi ojú window wọn. Ibẹ̀ ni mo ti ṣe fídíò mọ́tò àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn èrò tí wọ́n wà ní títí káàkiri tí wọ́n ń dúró de olóògbé kọjá níbí báyìí. Pé káwọn èèyàn lè máa sá lọ, pé olólùfẹ́ àtọ́ mo kọ síbi fídíò yẹn, pé káwọn èèyàn fídíò Fídíò tí mo fídíò àwọn Àmọ̀tẹ́kùn tí mo ṣe, mo wá kọ olólùfẹ́ àtọ́jú síbẹ̀ káwọn èèyàn má lè bá gba ọ̀nà bíbá ìwá padà.
Kọ síbi fídíò sí àbí fọ́tò?
Ṣùgbọ́n o, nǹkan kan wà tí mo fẹ́ kẹ́ listen sí nínú ọ̀rọ̀ tó Wasilat sọ yìí. Ṣé rí ẹ̀yin tẹ́ bá súnmọ́ lady yìí, ìyàwó ilé ni, ẹ lọ pé mummy ẹ̀, ẹ pé ọkọ ẹ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Ṣé rí lady yìí, ó máa ti ọrùn ara ẹ̀ bọ inú báàbù wáyà bí àṣà Ìbàdàn pẹ̀lú ẹjọ́ òfò àtàdánù tó ń rò kiri. Ó máa padà rojọ́ mọ́ra ẹ̀ lẹ́sẹ̀, tá a padà múra ẹ̀ lájẹ̀ẹ́. Ìwọ kọ́, ìwọ ló ń rojọ́, àwa làwa ń gbọ́. Olóòyà fídíò Àmọ̀tẹ́kùn, ó wá gbé sórí TikTok, ó kọ olóòlù síbẹ̀. Ṣé ẹ̀yin náà ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀? Ìwọ fúnra lẹ́rẹ̀ ló ń rojọ́, òde tó ń jẹ̀bi. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé jáde nínú rédíò, tí wọ́n gbé jáde nínú pépà, tí wọ́n gbé jáde ní everywhere in the whole world wípé ọjọ́ báyìí àtọjọ́ báyìí olóòlù máa jáde, kí èèyàn kankan má jáde.
Ìwọ wá jáde, wọ́n dẹ̀ tún sọ wípé wọn kì í ṣe fídíò eégún olóòlù. Ìbàdàn ló ń gbé o. Kí ló dé tó wá jẹ́ ọjọ́ yẹn gangan, àsìkò yẹn gangan ni wọ́n wá lọ ya fídíò Àmọ̀tẹ́kùn? Ṣé Àmọ̀tẹ́kùn Hilux ló yà ní àbí Àmọ̀tẹ́kùn èwo? Torí mi mọ Àmọ̀tẹ́kùn tó lóun yà. Ṣé àwọn èèyàn wọ aṣọ Àmọ̀tẹ́kùn ni ló yà wọ́n ní àbẹ̀wò? Ọ̀kẹ́ ó wá yá nìyẹn, kò ń ṣe olóòlù. Ṣùgbọ́n ìwọ, torí pé o fẹ́ kí wọ́n àwọn èèyàn mọ̀ wípé wọ́n ní wọn kì í jẹgún, wọn kì í pagún, wọn kì í figún bọrí, kí ìwọ kó o lè fi hàn gbogbo àgbáyé wípé ìwọ ń tiẹ̀ o, o ti pagún o, o sì ti jẹgún, o dẹ̀ ti figún bọrí, o dẹ̀ sí nǹkan tó máa ṣe é, àbí ló ṣe lọ́kọ olóòlù sábẹ́ ẹ̀? Débi wípé ẹnu ara ẹ̀ náà ló fi sọ wípé àwọn èèyàn ń pè ẹ́ wípé kó o lọ yọ fídíò yẹn. Kí ni àwọn nǹkan tó wà lábẹ́ fídíò yẹn táwọn èèyàn rí tí àwọn èèyàn sọ wípé kó lọ yọ?
Mo ṣáà post fídíò yẹn, bó ṣe dalẹ́, àwọn èèyàn ní kí n delete. Àwọn èèyàn message mi TikTok, wọ́n ní kí n delete àwọn fídíò yẹn pé kò dáa ìtọ́. Mo lè delete lójú ẹsẹ̀. Mo yóò pé wọ́n ti screenshot fídíò yẹn. Wọ́n ṣáà wá bá mi lọ́jọ́ Friday, Saturday, lọ́jọ́ Friday ní ilé ọwọ́ ọ̀sán. Mo ṣe lọ́wọ́ mi àwọn Sokoti.
Ẹ jọ, ṣé bàbá Ṣokotí alágbẹ̀dẹ tíatíá ó ní wọ́n wá bá òun lọ́jọ́ Friday? Àwọn ibi tí èmi ti fẹ́ dá sí ọ̀rọ̀ yìí lélẹ̀ tí mo ṣe mú kinní yẹn pé ẹ̀yin oníṣẹ̀ṣe, ṣé lóòótọ́ ni? Ẹ má jà dojú kinní irú o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, does that mean, torí information tèmi gbọ́ online nígbà tí wọ́n ju fídíò yẹn sí mi ni pé eégún olóòlù ó ti mú woman yẹn. Mo dẹ̀ rí fídíò yẹn tí wọ́n ń báàbù irun ẹ̀, àbí kò yé yín? Gbogbo wa la rí fídíò yẹn tó gbé kinní kan lọ́rùn. Ṣé ọjọ́ tó ya fídíò yẹn tó gbé sí TikTok, ìjọ yẹn ni ìkíní yẹn ṣẹlẹ̀? Bọ́bọ́ yẹn ṣàlàyé sí ibẹ̀ ni pé ìjọ tó ya fídíò yẹn gan tó gbé síbẹ̀, kankan ò ṣòun. Ó ní wọ́n wá bá òun lé lọ́jọ́ ní Friday, pé wọ́n wá sọ wọ́n kọ́ èpè bo òun, wọ́n ń gbé òun ṣépè. Does that mean pé nǹkan kan ò ṣe é dé? Kí lẹ wá, kí lẹ kí ni irun ẹ̀ fún? Kí ló dé tẹ wá gbé ewúrẹ́ sí lọ́rùn? Kí ló dé tẹ kó oríṣiríṣi nǹkan sí lọ́rùn nígbà tí nǹkan kan ò ṣe é? Ẹ jẹ́ a máa gbọ́ bọ̀.
Àtẹnìkan, àwọn méjìlá wa, wọ́n ní ṣé mi ni mò ń jẹ ní ìṣe ní ṣọ́ọ̀bù, mo lọ ra nǹkan kan tí mo ṣe ní.
Ó tún ti padà sẹ́yìn.
Wọ́n lè gbọ́nà náà bí òun mi ìmọ̀ bẹ̀bẹ̀. Bí mo ṣe dé ṣọ́ọ̀bù padà ní ẹ̀ka ìjọba tó sọ pé ṣé mo ráwọn tí wọ́n wá lọ, wọn láwọn òkú pẹ̀lú wọn dájú níbi kọ́ tó wà ní ọ̀pọ̀ lọ́wọ́. Wọ́n wá ní kí wọ́n ṣe bá mi ní ṣọ́ọ̀bù yẹn pé ṣé mi ni mò ń jẹ́ adé láti òkè wá nìyẹn. Wọ́n tó bẹ̀rẹ̀ sí ni mi ṣe pé wọ́n ní bàbá mi ní bàbá mi dẹ̀ ti kú. Ìyẹn ò sí mọ́. Bó ṣe wá di bó ṣe jẹ àwọn gbé mi lọ ní nǹkan kan, àwọn tí àgbo mi bọ̀ ní wọ́n sì pa àwọn ọlọ́pàá ní ẹ̀tọ́ wá gbé. Wọ́n sá àwọn èèyàn bá mi bẹ̀bẹ̀ nǹkan àwọn tó wà nínú àwọn balógun ọ̀gá.
Òkè, ṣé before tán ti ṣe cleansing fún ni ọlọ́pàá wá gbé ni, àbí before that rituals? Kíní tí ń dàrú o. Ṣe rí lọ́dọ̀ ti tèmi, èmi máa ń like kéèyàn wà kó wẹ̀ kó yán kànkàn, àbí kò yé wa? Mo máa ń like kéèyàn wà kó wẹ̀ kó yán kànkàn. Ṣe rí tí ìṣẹ̀ṣe, ẹ jẹ́ kí ìṣẹ̀ṣe ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ má jẹ́ ká wo àwọn ìwà bí nǹkan kan tó máa mú àwọn ẹrẹ̀ tá a fi máa ta ẹrẹ̀ bá ìṣẹ̀ṣe àbí any other person. Ṣé nǹkan tó ṣe yẹn òun ni kíní yẹn ṣe wá ṣe? Because the video tó kọ́kọ́ ṣe nígbà tán kíní yẹn go viral wípé eégún olólù ó ti mú. Ìgbà tí wọ́n ṣe fídíò yẹn, mi mọ̀ bí ọ̀pọ̀lọpọ̀ yín gbọ́n bẹ̀ tó ń bi pé kí ló ṣe, ó lára òun ò balẹ̀. Wọ́n ní kí ló ṣe, ó lára òun ò balẹ̀, pé òun ò mọ̀kan tó ṣe òun. Ó tún yá, ó ní òun bleed. Hey. Hey, hey. Ṣé kó tó lọ sí police station ni àbí after tó ti police station dé?
Wọ́n ní kò sọ̀rọ̀ mẹ́ káwọn ṣàgbégbé. Bó ṣe wá di àwọn adé bí ọ̀rẹ́ méjì ní Sokoto, wọn sọ pé kájà káwọn òde ọ̀dà wọn eléégún ní ìrìnkì ajé tí wọ́n gbé mi lọ́dọ̀ àwọn kábíyèsí kan. Wọ́n ṣàpàyọ pé ẹ̀rù Olúbàdàn ní káwọn wá gbé mi, Olúbàdàn ní káwọn wá mi rí, Bàdàn ní káwọn wá mi rí. Ẹ àwọn mi yóò sẹ́wọ̀n lẹ́wọ̀n, màá sẹ́wọ̀n gbé ní tí mo ṣe yí ìwé ẹ̀wọ̀n ni yóò já sí nǹkan kan pé torí èyí sí wẹ́ Olúbàdàn ló ti lọ́wọ́ sọ́rọ̀ mi kan. Wọ́n ṣáà mú mi lọ, mú mi lé ẹ̀kún tí ẹ̀kún lẹ́mú bẹ́ wọ̀n. Wọ́n ní àwọn ìṣọ́ mi ní kí wọ́n gbé mi lọ sí police station padà pé àwọn ò dàrí kí mi. Wọ́n ṣàṣẹ̀dọ́jọ́ Sátọ̀dẹ̀ wọ́n ní wọ́n kán gba bẹ́ẹ̀lì, wọ́n sì jáde bẹ́ẹ̀. Mo sùn bẹ̀ mọ́júmọ́, mo sọ akúkú mọ́júmọ́.
Kò sun agúgù mọ́júmọ́?
Bẹ́ẹ̀ni.
Torí pé ó ṣe fídíò tó kàn kọ́ pé olóòlì sàrà.
Àwọn àdá tó lọ.
Àkókò lásán. Nínú fídíò yẹn, Olóòlù gángan nínú fídíò
Mi ìmẹ́ tó jẹ́ lòlù gan, mi ì rí àwọn èèyàn tó súnmọ́ lòlù gan bẹ̀. Àwọn tó dúró káàkiri, àwọn àmọ̀tẹ́kùn.
O ò mọ olóòlù o toró ṣe àfàyẹ nítorí ó ṣe fídíò olóòlù lásán. It's not a problem. Ẹ̀yin sìn, èmi mọ ibi tẹ́ ń drive láti lọ, torí àwọn information oríṣiríṣi ti dọ́dọ̀ tèmi concerning this. Ipe ẹ̀yin àáfàá kan ẹlẹ́fẹ́ gbé ọ̀rọ̀ yẹn lọ sí court, there is no problem. Ilé ìyá Ọ̀ṣun tó lọ bẹ ọ tó ń bọ Ọ̀ṣun tẹ́ ẹ dáná sun, ṣẹ́dìyẹ ti tọ̀, torí ẹ má ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin nìkan lẹ́mọ̀ kan. Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mà, mo fẹ́ dá sí ọ̀rọ̀ ọmọ Wàsílà yìí.
Yes ma, à ń gbọ́ yín, ẹ bá wa dá sí, torí mo really fẹ́ mọ clean kí kókó tó ṣẹlẹ̀ mẹ́yẹn.
Ṣé rí bọ̀bọ́ kan tó ń jẹ́ King Adi, ó ti gbé kinní yẹn jáde láàárọ̀. Tó ọmọbìnrin yẹn, táwọn oníṣẹ̀ṣe ò bá kọ́ lọ́gbọ́n, àwọn èèyàn ò ní gbọ́n. Toró ti jáde wípé ara àwọn ò gbọ̀n, òun ò da ẹ̀jẹ̀ lára àwọn oníṣẹ̀ṣe, àwọn olólù ni wọ́n sọ fún òun pé kóun sọ bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí incident yẹn ṣẹlẹ̀, wọ́n ní wọ́n ṣá wọ́n ní kó bring kìíní ẹ̀ down, ó bring ẹ̀ down. Wọ́n wá wá lọlé, wọ́n lọ trace ẹ̀, wọ́n get ẹ̀. Nígbà tí wọ́n get ẹ̀, bàbá kan lára àwọn olórí olóòlù yẹn, ó wá ní kọ́ má lọ fi ọwọ́ ìbínú bá, kọ́ má lọ nà án ní nǹkan. Wá dì má gbé kí ọlọ́pàá wá gbé lọ. Ọlọ́pàá, bẹ́ẹ̀ ni mà, ọlọ́pàá wá gbé lọ ní ọjọ́ Friday. Nígbà tó di Saturday, wọ́n wá release ẹ̀, ẹ̀tọ́ náà máa ṣe ètùtù fún. Nígbà yẹn, ó ní ara òun ò balẹ̀, bí ẹ̀jẹ̀ ń dà lára òun bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ti wá ṣe ètùtù yẹn fún tán, ó wá padà sílé, ló ṣẹ̀ṣẹ̀ wá sọ pé à nǹkan kò ṣe òun o, ara òun ò gbọ́n o, ẹ̀jẹ̀ ò jáde lára òun, nǹkan tí wọ́n ní kí.
Tó já sí wípé nǹkan táwọn kan ti sọ fún wípé kó sọ.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Tó ọmọ yẹn, mi ò fẹ́ kú ẹ̀ torí èmi náà bí tèmi o, a ní fojú sunkún ọmọ ò bẹ́ẹ̀. Tí wọ́n bá kọ ní ọgbọ́n mà, tó bá tún di next year, tán bá tún gbé òòṣà yẹn jáde, àwọn kan tún máa jáde. Tẹ́ bá dẹ̀ rí bó ṣe múra ń sìn, ẹ rí pé mùsùlùmí ni àti orúkọ ẹ̀. So she did it intentionally. So tí wọn bá kọ lọ́gbọ́n in one way or the other, ẹlòmíì tún máa ṣe é. Ó ṣe rí nìyẹn, Beauty, ó dàárọ̀ mà.
Ẹ ṣé ìyá mi, God bless you mà, ẹ pẹ́ fún wa. Ṣẹ́yìn náà ń gbọ́, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ bá wà láyìíká, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí kinní, because lady yìí báyìí, èṣù ń gbénu lady yìí, ó dẹ̀ pé kò mọ̀ nǹkan tó ń ṣe. Àwọn kó mọ̀ pé àwọn àfáà kan ti wà lẹ́yìn tó ń lo tó ń ti bèbí. Lady yìí fẹ́ dá, ó fẹ́ dá wàhálà lẹ̀ nílẹ̀ kó o tù báyìí o, ó ti fẹ́ dá wàhálà lẹ̀ o, like play like play o, ó fẹ́ dá wàhálà lẹ̀ o. Ẹ kalẹ́ sà.
Mo kí ẹkúṣẹ́ takuntakun.
Yes sir.
Lórí lady yẹn, etiquette, of course, kò yẹ ká máa ṣe àfojúdi, kò dáa ní gbogbo ọ̀nà, ní gbogbo ìhùwàsí wa, àfojúdi kò dáa. Yeah. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ohun tí mo ti ń gbọ́ látẹ̀kan pẹ̀lú tí woman yìí sọ, etiquette mi now, is anything to go by. Àwọn oníṣẹ̀ṣe, wọ́n ti overstep in the sense that wọ́n ní àìwò ẹni tó bá wò nǹkan báyìí báyìí ló máa ṣe. Ẹ jẹ́ kí nǹkan tó báyìí báyìí tó bá máa ṣe, ẹ jẹ́ kó ṣe é. Then kán wá káwọn ará ilé ẹ̀ àbí ìlú, ṣe understand me now, kán máa mọ bá ṣe máa appeal sí àwọn olóòlù, kán máa fi gbogbo nǹkan tó bá yẹ kán bẹ àwọn olóòlù, ṣe understand me now? So that wọ́n á lè ṣe necessary step tó bá yẹ kán take láti ọjọ́ pé yes, ẹni tó bá kọjá yẹ ẹ ó come back to normal. But ìyẹn ò ṣẹlẹ̀. Ẹ wọ́n ju fọ́tò ẹ lẹ́yìn wá ń wá ẹni tó ju fọ́tò kiri. Repercussion ẹ pé àìṣe ẹ ohun tójú ẹ bá rí, ó jẹ́ kó kọ́kọ́ rí ná Ẹ kóun máa wẹ́yìn kiri, káwọn ẹbí ẹ̀ máa wẹ́yìn kiri pé, "Ẹ dákun, ẹ má bínú, ẹ ọmọ yìí ló ṣe àṣemọ́ṣe náà, bóyá ara ló ń wú ni o, bóyá ẹ̀jẹ̀ ló ń dun ọ̀tá ẹ̀ ní tàbí kinní kan o." Ṣe understand? Kò sí yẹn. Ẹ̀yin wá ní pé ẹ wọ́n send fọ́tò. Ẹ understand now? Ẹni tó send fọ́tò yìí, ẹ̀ ń wá lọ sílé. Ìyẹn ìwà ó tún kù díẹ̀ káàtó ni ó wá rò kó ni. Ẹ ti understand me now? Yeah, repercussion.
Ẹ má bínú sà, tẹ bá fẹ́ jẹ́ ká dá sí ọ̀rọ̀, ká yanjú ẹ̀. Ẹ má jà insult any party.
Bẹ́ẹ̀ni.
Ká lè rọ́rọ̀ yẹn yanjú.
Ibi tí mo bá ti wrong, ẹ má bínú.
Ẹ má insult àwọn oníṣẹ̀ṣe. Ẹ ṣe.
Mo understand, ẹ get me now. Ṣùgbọ́n anyway, ẹ máa bá bọ̀, ẹ máa bá bọ̀.
Ah, ẹ má sọ̀rọ̀ yín lọ, èmi kàn ní kẹ́ má insult oníṣẹ̀ṣe ni.
Ẹ yà, ibi tí mo bá ti wrong, ẹ get me, ọmọdé mo.
No problem, ẹ go ahead.
Yeah, but in case of next time, kò ń ṣe àwọn ló yẹ kí wọ́n máa wá ẹni tó bá kọjá àyà rẹ̀ kiri. Ẹ ṣebí ó ti ní pé ẹni tó bá ṣe nǹkan báyìí, nǹkan báyìí máa ṣe. Ní tó bá ṣe yẹn, ẹ ló yẹ kó prompt àwọn ẹni yẹn àti àwọn ẹbí ẹ̀ kán máa wá olóòlù kiri. Ṣe understand now? Fún láti bẹ̀bẹ̀ tó yẹ kán bẹ̀ ṣe. Ẹ ti understand me? But kò ẹyẹ kọ́ ló ṣẹlẹ̀ tó wọ́n ju ẹni yìí, ẹni kan ya fọ́tò tó bá jò tọ́ ni àbí irọ́ ni, because ọmọ yẹn, ọ̀rọ̀ ẹ ti di méjì. Ẹ ti get me now? Then The next thing, ẹ lọ gbọ́ ọlọ́pàá.
Ó ti ń wà complicated.
No, kò ìyẹn ò, but ẹ ti ní pé ká má sọ̀rọ̀ further, ẹgbẹ́ mi wà convinced.
Ṣe rí àárín yẹn, ẹ má bínú sá bàbá, ṣe rí àárín yẹn, tẹ bá ní wọ́n lọ gbọ́lọ́pàá, tí àwọn mùsùlùmí náà bá ti máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé irú nǹkan báyìí ṣẹlẹ̀ láàrin wa tẹ́lẹ̀ báyìí? Ẹ jẹ́ àsòótọ́rọ̀. Ṣé irú nǹkan báyìí ṣẹlẹ̀ láàrin wa tẹ́lẹ̀ nílẹ̀ kóòtù àjíire ilẹ̀ Yorùbá?
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.